Ohun tí mo ti wá ń ṣe níṣẹ́ ó ti wá ń disturb ẹ̀. Nígbà tó ní fóònù gidi bíi tèmi tó yẹ pé ọmọ dédé ló ń lò.
Ẹ wo bọ̀bọ̀ yìí náà, ẹ wo bóyá ń ṣe bí wèrè, kò ń ṣe jákiri jákiri.
Ṣé mi ló ti mọ̀ nínú campus mi? Èmi kọ́ ló ti máa ṣe bẹ́ẹ̀ látìgbà tí mo ti mọ̀ báyìí, bó ṣe máa ṣe gọ̀ràn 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 ẹ̀ kiri nìyẹn. Bóyá ṣe nìyẹn.
Ìtò ń dùn mí lọ́kàn lèmi ti ẹ̀ ń rò ẹjọ́, ṣé òye 200 àti mi gbọ́kadà lọ sílé.
₦200 kọ́.
Please, baby, ó dẹ̀ jọ fún àwọn ṣáàsì náà, okú love ẹ gan ni jọ náà.
Ẹ kò mọ̀ náà, àwọn àgbà náà ló máa sọ pé ẹyẹkẹyẹ tó bá rí gbajúmọ̀ tí ó bàbí tó máa sọ ẹ, try to give her chance, please. Tí o bá like nǹkan tó máa dààmú ẹ torí ẹ̀ náà, ó dẹ̀ jọ.
Ẹ̀yin guys, ẹ̀yin guys, ẹ̀rí mo ti máa sọ fún yín bó ṣe máa ń ṣe ní all the time tí máa ti ń bá sọ̀rọ̀ báyìí, wá kàn máa wò mí ni, kò ní fún mi lésì. Ó dáa, mo fẹ́ ṣe ni o àbí mi ò ṣe ni o, at least ó tiẹ̀ máa sọ̀rọ̀.
Ó tiẹ̀ máa ṣe.
Láì ṣòdì.
Ó ti gbọ́. Ó máa ṣe. Ó ti gbọ́.
Erin kàn ń pa mí. Erin ń pa mí, bàpọ̀ fẹ́fẹ́ ṣé ń rí ni màá fẹ́. Kákan tó yá wí gan, n kò ṣe ní èṣù, kò ṣe nǹkan, kò ṣe mí o. Ọ̀rọ̀ èwe mi ni mo yá kà ní school yìí, òǹdẹ̀ ni mo bá ìjàre ìgbọ̀n mi rè.
Ọ̀rẹ́, ṣé etí ń dùn mí nàbí?
Afa, ṣe ibi ló yẹ kẹ́yìn wà, abẹ́ igi lẹ dúró sí tẹ̀ ń rojọ́. Má tètè ta kíláàsì yìí lọ.
Ẹ tètè kọ́ kí rán nǹkan tó yẹ kó o rán, kí ló kún ẹ̀? Má lọ jàre.
Wọn ò mọ̀jú obìnrin lọ láyé wọn.
Sórí àwọn yẹn ò nínú school yìí, wọn ní nǹkan tán wá ṣe.
Wà F9 ni wọ́n fi wọ́n lé, wọ́n máa gbé F9 wọn.
Bọ́ bá yẹ jókòó.
Ẹ ló wá fọ àmọ́ lẹ́nu gate náà. Ẹ mọ̀ lẹ́nu gate wá bá mi jọ, má pẹ́ jọ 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 jọ, mi ì lè dúró.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, it's not a crime, but tíyàn bá ṣẹ̀ṣẹ̀ wọ school, kò yẹ kó jẹ́ pé ọ̀rọ̀ ọkùnrin ló máa gbé sọ́kàn o.
Wọ́n ló mọ o, bí mi ṣe máa ṣe tèmi nìyẹn.
Ìwọ ló mọ̀, tó wá jẹ́ nǹkan tó ní kó wá ṣe ní school nìyí, kò tẹra mọ́.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ wójú ká lọ sọ mí ìgbẹ́ mo lè dúró dè mọ́ o. Ah.
Ó mọ nǹkan ní sùúrù, àwa mẹ́rẹ̀ẹ̀rin ló yẹ ká lọ náà, àwọn pọ́n àwa mẹ́rẹ̀ẹ̀rin ló yẹ ká lọ submit náà.
Wọ́n ìgbà tá à ń dúró dè látàárọ̀ tí ò dé nǹkan ẹ̀, ṣé kó tún bọ́ mọ́ wa lọ́wọ́?
Me, I'm going. I can't wait for her anymore.
Gbọ́ mi.
Confirm.
Ṣùgbọ́n gbogbo àwọn tí wọ́n ti sanwó yẹn, sọ fún wọn pé mo fún wọn ní 3 days maximum.
3 days.
3 days maximum láti sanwó.
Confirm, kò ní.
Nítorí mo fẹ́ bínú. Ó ti yẹ.
Àtọ́ bàbá.
Ẹ kò yà jẹ́ kọ́ mọ̀ bẹ́ẹ̀.
Confirm. Bàbá.
Gunshot. Láti ibo síbo?
Ah.
Go ah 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 kí ló ṣẹlẹ̀?
We dey hear gunshot o, baba.
Ẹ gbọ́ gunshot. Ibo láti yìnbọn?
Aláyé, ó dà pé inú school ìbọn yẹn ti ń wá.
Ó ń dún gangan nu campus ni o.
Àwọn náà ń gbọ́ ń bì. Ta ló máa yìnbọn nínú school? Táwọn ò bá yìnbọn, ta ló fẹ́ yìnbọn nínú school?
Àtàyà.
Ọmọ kan tó bá ṣẹlẹ̀, gbogbo ẹ wọnú campus lọ. Kẹ́ lọ find out nǹkan tó ń ṣẹlẹ̀, kẹ́ wá fún mi report immediately. But ó yẹ yín, ẹ focus o, focus o, focus o, ẹ lọ, ẹ lọ, ẹ lọ, lẹ́sẹ̀kẹsẹ̀ lọ.
Ẹ fíwèé àwọn ilé ó ti sáré mọ ogun kan tó kọ wá ń sìn sìn.
Èmi kúkú kọ́, Ọlọ́run ló jogún ìwé fún wa. Wo, kò sí nǹkan tí lecturer yẹn kọ́ wa. As in, ṣó lé ní kò sí ìtí mo lè explain from A to Z. It's a very simple arithmetic now.
Ó lè, ó máa lè explain, ó máa lè explain. Kò yẹ ọmọ kú ní kálukú bá ṣe wà ń school ìlà ní ẹ̀bùn tọ́lọ́run fún wa. Kò yẹ, Ọlọ́run ló fún àwọn ilé tí school kan ṣe kí ni kán máa mọ̀. Èmi náà ní gift o. Ẹ má wo ti bad girl tí mo jẹ́ o, mo ní gift o.
Níbo? Lẹ́nu ọmọ ọlọ́mọ kọ̀ọ̀rọ̀ ní ṣùkúrú ìrì pé mo lè ṣayé rẹ̀ ẹ́. Ah, ọlọ́kùnrin aṣàánúra ni o. Ẹ wo nǹkan tó wà nílẹ̀ yìí, ẹ wo, a need àti wà very very careful nípa ọ̀rọ̀ ẹnu wa.
Ibi tá a máa rìn sí, because àwọn people yìí, wọ́n wà dangerous. Ewu bóyin para wọn nípakúpa, wọ́n wá fira wọn ka scores àwọn tó ń rán láti wá kàwé.
Ṣé bí ìwé náà ní ká wá kàn school? Ìbọn nílé ní ìbọn ní lọ́la. Ẹ wò ó, kójú má rí bí gbogbo ara lògùn ẹ̀. Mò ń lọ lé wa.
Nígbà tí wọ́n sọ pé wọ́n ń lọlé, ṣé orí bíbẹ́ òun lògùn orí fífọ́ ni?
Ah, dey play. Èmi lè fara gbọ́ta o, ilé kọ̀, ẹ wo gbóyin bá mi lé, èmi ti lọ tèmi.
Wo, èmi lọlé, mo lọ.
Adé, sọ̀rọ̀ pé kan tí mò ń sọ fún ẹ lélẹ̀, ẹnìkan ni wọ́n ti pálẹ̀ yìí, táwọn mọ̀ bóyá wọn gan wà lára àwọn cultist tó wà ní school.
Èmi kẹ̀?
Bẹ́ẹ̀ni.
Mi ò lè join cultist láàyè Ọlọ́run, mi ò lè join ẹ o. Ẹ wò, ẹ já máa lọ o.
May soul rest in peace. Ah, Tolú, mo dẹ̀ máa ń sọ fún kó yé bá àwọn bọ̀bọ́ yẹn rìn.
Wo ọ̀rẹ́ mi eléyìnbó, dúró síbi tó wà yẹn kó má ṣe yìnbó. Jẹ́ kí school security bá ibi tó wà yẹn. Wo wá ibi tó ti mọ̀ rí tó fi ń porúkọ ẹ̀ Tolú. Wo, èmi ò mọ̀ rí, èmi ti ń lọ tèmi nìyẹn o. Dúró.
Dúró dè mí, jájọ máa.
Bọ̀bọ́ ìdè wa good gan o. Ah, ah. Bọ̀bọ́ ìdè mọ̀wé bó ṣe mọ̀wé tó. Ah.
O baby, mọ̀wé ní kéèyàn ṣé mọ̀wé, ó sọ pé kéèyàn má belong ni. So yín ò ń ṣe big thing now.
Ta ni silent yẹn gan-an tó kàn ń pààyàn kiri inú school yìí?
Torí question tí wọ́n béèrè, tó bá jẹ́ pé mi ló ń rí ìfẹ́ sí tó ń béèrè lọ́wọ́ ẹ̀, ta ni kémi wá béèrè lọ́wọ́ ẹ̀? Ẹ́ inú ọgbà yìí, inú ọgbà wa, èèyàn kan wà tó jẹ́ silent. Gbogbo yín tẹ̀lé dúró yìí, tẹ̀ dúró síbí, tẹ̀ ń claim na we get this school, na we get this school. Ẹ̀ẹ́dẹ̀ mẹ́ni náà. This same silence, gbogbo oríṣiríṣi tó ń ṣe inú ọgbà yìí, gbogbo ìwà burúkú tó ń ṣe inú ọgbà yìí, nítorí tí ọlọ́pàá invite mi, it's an insult. Èmi Jaguar nínú ìjì tèmi, nǹkan tí mo ṣe kọ́ máa fi lọ̀ mí kọ́ máa wọ́n Jaguar na do this one, na boy dey do this one. It's a big insult. Orí gbogbo yóò dẹ̀ pé. Sorry for yourself. Ah! It's an insult. Insult ńlá ni. Silent yà wà níbi kan sábà fi wá ṣe ẹ̀yẹ. Ah, go see this one, see this one, wọ́n ti ẹ̀ ní level. See all these ones, they just dey go. They don't know anything. Èmi Jaguar. Ebi nínú gym mi. It's an insult. If you guys don't feel insulted, I feel insulted. It's a very, very big insult. See me. And èmi náà, my part, I've kept quiet for long. Èmi gan ti wà silent for a very long time lọ́rọ̀ silent. Mo wá fẹ́ silent mọ́. Mo wá fẹ́ kí gbogbo yín jáde kẹwàá ẹ̀ tó pè silent yìí. At the end of the day, tẹ bá rí silent, èmi á silent yẹn. Days! Ẹ wo, days ni mo fún yín. Ẹ lè gbọ́dọ̀ fún mi result. Bó máa ṣe rí nìyẹn.
100.
Hey! Ẹ gbọ́ mi, days ni mo fún yín. Days ni mo fún gbogbo yín.
Yeah, I'm sorry. Do you stay around here?
Your name?
I'm Faderera.
Ṣé o kàn fẹ́ rude ni àbó mọ̀ bọ́n ṣe ń sọ̀rọ̀? Yorùbá ni, of course.
Like rude as now. I'm just trying to find out if you stay around here. Mo kàn fẹ́ béèrè bóyá agbègbè yìí ló ń gbé, then what's big about that? And moreover, the environment is looking so tattered and.
Anyway, ìgbà tó fẹ́ gba bí wọ́n fọwọ́ bò ẹ́ lójú ni, I don't understand. Ṣé o check bí kò tó wá gba bí ni?
Are you sure you're not daft?
Obviously pé I'm not okay. Nice one, nice one. Good girl. Ó ṣe gan.
Mom, mom, mo lérò pé mo lè fèsì bíbá yìí o.
Fàdérera, kí ló tún ṣẹlẹ̀? Kí ló dé?
Ẹ̀rẹ́ bí rẹ̀ ní èdè èdè tí mi.
N tó tún sọ fún mi sí ni pé ká tún lọ get hostel mi síbòmí.
Mo fẹ́ jọ bẹ́ẹ̀ o.
Ó máa manage ẹ̀ ni o. Kò sí ohun tó fẹ́ fi kún, máa manage ẹ̀. Kò sí ohun tá a fẹ́ ṣe.
Please no.
Jọ, ó mọ̀ pa ti dáwó síbí.
Ẹ kí ló ṣẹlẹ̀ tó ń avoid mi láti wá síbi birthday party ẹ? Kí ló ṣẹlẹ̀ tó ń sọ fáwọn èèyàn pé ó fẹ́ kí n wá? Ṣó fẹ́ gbọ́? Máa wá síbi birthday ẹ, kò sí nǹkan tí o fẹ́ fi mí ṣe. Kò sí nǹkan tó máa fi mí ṣe. Kí ló ṣẹlẹ̀ láàrin mi àtẹ tó ń sọ pé ẹ̀mí ìfẹ́ kí babe yẹn wá síbi birthday mi?
Take it easy now. Tí wàá tí bèbè ẹni tẹ́yìn méjì bá ní anything, tẹ́ bá dẹ̀ délé, ẹ máa settle ẹ̀ amicably lára ara yín. O ní ìdẹ̀ níta gbangba náà.
Ló ń sọ fáwọn èèyàn pé mi ìfẹ́ kí ẹ Títí wá síbi birthday mi. So kí ló ń try láti sọ? Máa wá síbi birthday ẹ, kò sí nǹkan tó fẹ́ fi mí dá lára. Ṣó ti gbọ́? Bóyá ó fi pé kí n má máa wà scared of pé ẹ torí pé bó ṣe pa Yétúndé dànù, ó ò lè, kò sí nǹkan tó fẹ́ fi mí ṣe. Kò sí nǹkan tó fẹ́ fi mí ṣe.
Okay, guys, guys, calm down.
Wálé, báwo ni wà àti girlfriend ẹ máa ṣe máa embarrass ara yín ta gbangba?
No, this thing cannot be my girlfriend. No, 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 no.
What do you mean?
It's okay.
Kí ló ń try láti sọ?
Please, má bínú.
Ṣẹ́gun, torí pé ó jẹ́wọ́ ni o.
Ẹ calm down. Ìwọ náà dẹ̀ wà bí o ò lè bá wọn dá sí.
Mo ti bá wọn dá sí àtọ̀tún àtòsí, kò sẹ́ni tó dá mi lóhùn àwọn méjèèjì mo ṣe ń wò ó.
Okay, that's all right. Wálé, jọ. It's okay, it's okay.
Ẹlẹgbẹ́ òkùnkùn.
Girl.
Ó pa Yétúndé dànù, inú ẹ̀ ń dùn. Máa wá síbi bẹ́ẹ̀dì ẹ̀, kò sí nǹkan tó fẹ́ fi mí dà.
Ẹ pè é silent. Ẹ pè é ó silent. Yeah. Tìjàkadì kọ́ kọ́ kọ́, tìjàkadì kọ́, silent. Tìjàkadì kọ́ kọ́ kọ́, tìjàkadì kọ́, silent.
Mo fún ẹ 7 days láti fi pààyàn. O turn 7 days sí 15 days. Even after the 15th day, o kọ̀, o pa ẹni náà nítorí pé ẹni náà jẹ́ ẹbí ẹ. And so, tí ẹni náà bá jẹ́ ẹbí ẹ, and so by that action, nǹkan tó ń try láti jẹ́ ká mọ̀ ni pé o respect àwọn ẹbí ẹ, o respect àwọn ẹbí ẹ ju brotherhood lọ, which simply means that you are bigger than the brotherhood. Ṣùwárí brotherhood tàwa yìí, a lè accommodate ẹni tó bá tóbi jù wá lọ, because ó yẹ kí gbogbo wa wà on the equal part from day one bó ṣe ṣe nìyẹn. But by your action, ìwọ ti jẹ́ ká mọ̀ pé o tóbi ju brotherhood yìí lọ. Àwa gbèsè ẹnu wájú inú ẹbí o àti brotherhood, mú kan, ó náwó, ó mú ẹbí. Wrong choice. This is my judgment. Ó yẹ kí n pa ẹ́ pẹ̀lú bọ̀, But tí n bá ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, ikú yẹn máa ti simple jù. Wàá kọ́ rí pé ó ti kú ni, wàá dẹ̀ pé spirit ẹ̀ máa dìde. Inú spirit ẹ̀ gan máa dùn, ó lè máa jó pé à ọpẹ́ mo ti kú bẹ́ẹ̀ yẹn o. I will make your death very difficult. Gbogbo yẹn ẹ gbọ́ mi, ẹ ṣàkélé, ẹ ṣá kélekèlé bí ẹran tó fẹ́ rà lọ́jà. Tẹ bá ṣàtọ̀, ẹ kó sínú nylon, kẹ lọ gbé síbì kan tí ọ̀wọ́ ẹbí ẹ̀ tó respect ju àwa lọ, tó bá ní luck, ọ lè fi orí ẹ̀ mọ̀ ẹ́ pé òun ni.
Ṣé ó dìgbà tó bá ti sú mi kí n tó lọ sí ọjà? Ó ṣàmọ̀ pé kò sí nǹkan tí máa tà. Ó ló jẹ́ kí n jókòó sí ibi báyìí náà. Àbúrò ẹ jẹ́ pè mí láàárọ̀ yìí. Fún yẹn, ó lóun nídìí owó. Tí mi ò bá dẹ̀ tọjà dé, mi lè rówó. Tètè lọ, ṣé ọkọ mi. Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣe ọmọ mi? Kí ló ṣe ọmọ mi? Kí ló ṣe?
Kí ló ṣẹlẹ̀?
Dáwọ́. Ẹ kí lẹ sọ pé ó ṣe? Dáhùn wa.
Ibi tá a ti ń pọn mi. So akọ gbúrò bọ́ tó bá yẹ gbúrò bọ́ yẹ débi òkúta àwọn làbá. Òkúta àwọn làbá wọn mi.
Ta ló yìnbọn?
Mọ́mí!
Ta ló yìnbọn? Mọ́mí! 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 Dáwà! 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 Mọ́mí! Mọ́mí! Kí ló ṣe táwa? Táwa!
Bá mi gbé wá.
She get oh, don't know what she done oh. Ameria, ah, Ameria mi oh. Where are you? Ameria mi oh. Má pa mí, Ameria mi oh. I'm in love with Ameria mi oh. I'm trying to show you my love, baby mi oh yeah, jalo. I promise to give you everything, I will spoil you. Oh. No matter anything what them say, I will never leave you. You look like Senorita, Dudo soon like Bonfita. I will cherish you forever. Sweetie me, Arewa. I sing this for you just to let you know I'm proud of you. She be my boo, she be my girl. Be my girl. She gives me all she get. All she get. She gives me all she get. Oh, don't know what she does. Oh, Ameria, ah, Ameria, mi oh. Where are you? Ameria, mi oh. Má pa mí, Ameria, mi oh. I'm in love with Ameria, mi oh. Okay, your ace love another man kí ṣe fún ẹ. Èkó aládàbà kú ẹ wá ṣe kó sọ fún ẹ. I think I do many things make you happy. Juju juju ló fẹ́ máa lo àbí. When I got the feeling like started chasing, chasing. Baby girl, don't drive me crazy. I promise to show you to my family. We go dey together, you want them fully. Bàbá bá rògbòn ọ̀sán dídá kó dé búté. O ti débi tó ń lọ, o ti débi tó máa gbé. Forget Ayinla boy, dákú bá mi délé. I body safe for you on our wedding day. Don't doubt me, now you get my ring. I can't be correct. I'm for real, nobody but you. Please trust me, wọ́n máa chocolate you all our enemies. She be my boo, she be my girl. Be my girl. She gives me all she get. All she get. She gives me all she get. Oh, don't know what she don't do. Ameria, ah, Ameria mi oh. Where are you? Ameria mi oh. Má pa mí, Ameria mi oh.
Mi máa dùn á lóyìn. Orí mi gbè mí ó gbè mí. Ẹ̀dá mi gbè mí ó gbè mí. Orí mi gbè mí ó gbè mí. Ẹlẹ́dá mi gbè mí ó gbè mí.
CMS on the mix.
What I want you to do, Baba show me the blessing. What I want you to do, Baba show me the mercy. I pray to you every day and night. Oya show me the blessing, oya show me the way. Glory be to God o, ìwọ ló lè ṣe. Glory be to God o, wá bá mi ṣe. In this nation kí n rògbòlò. Live happily with no sorrow. Ayé mi dùn kó má kọ̀rọ̀. Yá Allah ọba mi ọlọ́lá. Dákun ṣàánú mi. Ilé ayé mi máa dùn á lóyin. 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 Orí mi gbè mí ó gbè mí. Ẹ̀dá mi gbè mí ó gbè mí.
أيها أجبك موجود هنا.
Orí mi gbè mí ó gbè mí.
ما شاء الله لا قوة إلا بالله.
Ẹlẹ́dá mi gbè mí ó gbè mí.
هكذا يذهب هنا. يا رب انصرنا ونصر عزيزا. يا رب انصرنا ونصر عزيزا. بجاه رسول الله وموسى كسا عيسى. بجاه رسول الله وموسى كسا عيسى. Ọlọ́run rán wá ṣe dákun má dààmú wa. Ọlọ́run rán wá ṣe dákun má dààmú wa. Wọlá nábì Muhammadu wọlá Musa pẹ̀lú Isa. Wọlá nábì Muhammadu wọlá Musa pẹ̀lú Isa. Ilé ayé mi máa dùn á lóyin. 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 Orí mi gbè mí ó gbè mí. Ẹ̀dá mi gbè mí ó gbè mí. Orí mi gbè mí ó gbè mí. Ẹlẹ́dá mi gbè mí ó gbè mí.
Kò ń ṣẹjọ́ èmi náà, ó ti yé yín. Èèyàn kan tó ń ṣe birthday náà ló gba gbogbo rooms tó wà níbí báyìí. Then wọ́n ti sanwó gbogbo ẹ̀ lẹ̀. Even ẹyọ kan ṣo key tó kù, wọ́n ní kí n bá wọn keep ẹ̀ síbí ni, mo bá wọn keep ẹ̀.
Rubbish ló ń sọ lẹ́nu guy, ìwọ náà gbọ́ nǹkan tó ń sọ lẹ́nu. Báwo ṣe máa ní àwọn èèyàn kan ṣe jẹ́ ọ̀nà bá kan? That's rubbish now. Máa ní òun ò ní
Ẹ má bínú, ẹ má bínú.
At least ó ti yẹ kó Àbí náà.
Babe, calm down. Mo mọ̀ pé ó ti náwó fún mi gan. Jẹ́ kí n fún ẹ ní one corner now. Má lè ṣe tọ́ṣọ̀ tó ń fún ọ yẹn. Yes.
O ò ní ìdí gbogbo nǹkan bẹ́ẹ̀ náà, wọ́n kàn náà kẹ́. You are a big girl now, wọ́n ló ń sọ̀rọ̀ owó kan náà kẹ́. O ò mọ̀ kan. Nǹkan tí gbogbo ẹ̀ ti ẹ̀ ń sọ, ó kàn fọ́ mi lórí.
Ẹ káwọ̀ jà, ẹ wò ó, mummy.
So,
Nǹkan tí kò ṣe dá ni ẹni tó ní key tí mo keep àwọn náà ló dé yìí.
I see. So torí ti ẹni wọ́n ṣe fún wa ní room àbí?
Yes.
Ó ga o.
This is rubbish.
Oh, I see. So torí ti ẹ lọ yẹ fún wa ní room níbà.
Hey, excuse me. Hey, babe, babe mi pè mí, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
Hello babe. Ó mọ mi bí báyìí. Ọ̀n ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn bọ̀bọ̀ yìí, ọ̀n ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn.
O ní ìdẹ́jọ́. Wo má bínú jọ fún wa ní gómèjì.
Jẹ́ kí n jẹ́ kó mọ̀ ni.
Jọ torí Ọlọ́run.
Rubbish nìyẹn, rubbish nìyẹn.
Let's go.
Ọ̀n ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn.
Hello? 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 Hello, báwo ni?
Níbo lo wà? Mo ti mú gbogbo ẹ̀ lẹ̀.
Hello, hello, sọ̀rọ̀ sókè ní ìgbọ́ network.
Mo ti mú ẹ̀. Mọ̀ gbé jábọ̀.
Hello, hello.
Hello, mo ti ń retí rẹ. Mo ti mú gbogbo ẹ̀ lẹ̀. Mo kẹ́ràn sọ bẹ́ẹ̀.
Ẹ pè é silent. Ẹ pè é ó silent.
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Àmín, àmín lórúkọ Jésù.
Àmín Jésù.
Àmín ní àgbàdúrà wa.
Àmín Jésù.
Mo ní lecture láàárọ̀ yìí. Ní tètè máa.
Wọ́n fún ní lecture bọ̀. Ó rè mí o. Mi ò lẹ́mí tí mo fẹ́ ṣe ń lọ ọgbà yẹn lẹ́nu. But má gbàgbé pé mo sọ fún ẹ pé mo ní tajud lálẹ́ fún 3 days.
Ṣé o ṣì bó máa wálé àbí ò wálé rárá?
No, tí máa ti lọ lálẹ́ yìí sí ìdálẹ́ ọ̀tún làkà tó parí. So màá kàn máa gbàgbẹ́ pọ̀ ní sí school ní àárọ̀ Thursday. So in case màá lọ bí lálẹ́ tó bàbá mi, má lọ lọ gbàgbé.
Problem. Kò ṣáà ṣe jẹ́jẹ́ ẹjọ́ torí Ọlọ́run.
Ẹ̀yin ìwọ ni kò ṣọ́ra, ibi àdúrà lè ní ìwọ ló ń lọ sínú ọgbà yẹn. Àní rojú silent.
Ah, àmì o.
Àmì o.
Ó dábàá pé ẹni tí ó lóògùn tí ó lè ṣoògùn àsùnmọ́ lọ lẹ́yìn Jésù tèmi gbójúlé.
Kó dúró tọ́ lọ́hùn.
Dangerous love, ìfẹ́ onágbára o. Dangerous, dangerous. Yàgòyà ju ọkùnrin yọrẹ o. Orin, orin yóò ń dẹ́rù bá ẹ̀ silent. Don't wait for silence. Silent is killing, silent.
Ẹ ní láti máa fọwọ́ para kẹ́ máa wòra yín lójú náà. Because tí máa sọ pé mo understand yín, irọ́ ni mò ń pa. Èmi tí mo fẹ́ fún yín ní tutorial, èmi ni mò ń kọ́kọ́ débí. Mo understand. Ẹni tó débi tó lè sọ pé àwọn mo tètè dé inú yín ló dé after one hour tí mo ti débi. No, díẹ̀ mà ní tàlàbà nínú ìbejì.
I don't know reason why those guys are not serious. Eh? Ṣé bó rí text message mi ní platform? Eh? Just to be a reminder for them. Kọ́ lè mọ̀ pé this tutorial is very important for us to be present. Now look at things. They are nowhere to be found. I'm just fed up. Tó bá wá yá, wọ́n á ní pé àwọn fail nínú exam, wọ́n á ní lecturers ò dáa. Wọn ò ní sọ bí àwọn gan fara wọn ṣe lack seriousness.
Anyway, bóyá kí n tún try number HOC náà, bóyá ó máa pick ẹ̀ torí kò pick ẹ̀ látàárọ̀. Fóònù ẹ̀ kàn rìn kò gbé e. Jẹ́ n tún wo ti assistant ẹ̀ jẹ́ ká.
Ṣé mọ̀ pé assignment yẹn kò sẹ́ni tó mọ̀ ní wa? All my thoughts is that ẹ jẹ́ ká lọ bá Kọ́lá.
Fóònù tòun ò tiẹ̀ wá lọ rárá. Sáà, mo rò bóyá kẹ́ máa kó àwa lọ. Wọ́n á dẹ̀ bá wa lẹ́nu ẹ̀.
Àbí kí ni ìwọ feel? Hello guys.
Hello guys. Hi.
Mi ò understand nǹkan tó sọ.
Mo ní pé bóyá kẹ́ máa kó àwa lọ, wọ́n á bá wa lẹ́nu ẹ̀ sà.
Okay, so that mi ò understand. Ṣé tí n bá wá parí topic yẹn, táwọn bá wá dé, màá tún ẹsẹ̀ tí wọ́n á mú láti bẹ̀rẹ̀? Oh.
A kọ́ wọn pé ká má waste time.
Ká má waste time. Mo kàn rí bí ẹni pé kémi máa continue láti máa rojọ́ lọ. Nànà ó ti yé mi. Ṣé rí gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí? Gbogbo ẹ̀ náà lẹ ṣe máa jèrè ẹ̀. Tínú bá ti ń bí mi ni mo máa ń fi ọwọ́ òsì ṣàlàyé nǹkan. Ẹni tí n bá dẹ̀ ń fọwọ́ òsì ṣe nǹkan bá fi ń júwe báyìí fún, ó máa ń lẹ́yìn. Ó ti yé yín, ó máa ń lẹ́yìn. Ó máa rí result, ó máa rí result.
Ẹ má bínú.
Àwọn ẹ máa rí o.
Báwo làwọn guys ṣe ń behave báyìí?
These guys are not serious. They are not ready to learn. Wọ́n kàn ṣá wà school, kọ́ mọ̀ pọ̀ wà school.
I don't even know.
For nothing say.
Àwa la mú time fúnra wa. Nígbà tá a mú time, gbogbo á lè accept.
Àwọn guys yẹn ṣá. Wẹ́ oníkàlùkù ló mọ ohun tán fi ń sanwó school ẹ̀.
So kí ló wá kù tó jẹ́ ká wá? Look at you. Ẹ ṣe ń bọ̀. You just come in.
Kí ni kò tẹ̀ ṣe nínú campus by this time of the day? Tẹ̀lé mọ̀ kó tó ń ṣẹlẹ̀. Báwọn guys yẹn ṣe ń da school tó ń pààyàn tó ń ṣèyàn léṣe and you feel relaxed.
No wonder. Kó má jẹ́ pé reason tí a ò fi rí àwọn guys yẹn ní tutorial nìyẹn o.
Yeah, it's true. That's true.
Ẹ̀yin girls, ẹ jẹ́ abẹ́sẹ̀ wa sọ̀rọ̀ o.
Please, let's go. Bóyá a máa dẹ̀ lọ ṣe ìta.
And ticket àwọn guys tí wọ́n fẹ́ ṣe show yẹn, theatre show yẹn, ó mọ̀ pé mo rà nà. Ẹ̀hẹ́. I told you that, mo sọ fẹ́ pé mo máa rà. Mo rà. So, ìgbà tí mo wá débẹ̀, ó ní girl kan, girl yẹn fine gan. Ah, girl yẹn kàn ń ṣe oríṣiríṣi, ó ń ṣe, ó ń ṣe, ó ń ṣe, ó ń ṣe, ó ń ṣe. Ó wá tó stage kan, Kí ẹ kọ́ ṣe kankan ní mo kàn ní téèyàn kọ́kọ́ ju pure water, ó kọ̀ jù sí ní ike zobo, wọ́n kàn jù lọ, wọ́n kàn jù. Ah, wọ́n gba kí ló dé, kí lọ́mọ ọlọ́mọ ṣe fún wọn? Mo ti ẹ̀rù tiẹ̀ ti bà mí, rò pọ́n ìjà ti ṣẹlẹ̀ ni. Wọ́n náà girls kan tó jókòó tì mí, wọ́n ní pé à pé gẹ́ yẹn kí ni ó ṣe máa turn 360, ó ṣe máa ṣe 360. Mo pé kí tún ní 360 ní ẹ, ó back stage, ó ṣe kíní kan. Mo pé ẹ ìwó tún ní gbogbo eléyìí.
Nǹkan tó ṣẹlẹ̀ rèé, tí wọ́n bá ti ń ṣe stage performance tó ti yẹn ń sìn, tó bá ti yí 360, tó ti yí báyìí, tó ti yí round báyìí, tó ti yí 360 yẹn, foul ni. Bẹ̀rẹ̀ níta sọ kó wá yí ẹ̀yìn báyìí sí audience, no, it's not good, it's foul, it's foul. Tó bá yẹ pé camera ń sìn, tó bá set camera lẹ̀, you can do anyhow, you can do anyhow you like. Iwájú camera, wọ́n máa padà mú sí ìlú ẹ̀, but stage performance, ọ̀ lè gbé camera padà lọ wo ojú ẹni yẹn bó ṣe yí ẹ̀yìn yẹn, so àwọn èèyàn máa sọ kíní fún ni. It's not good, yeah, that's it.
Tó bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn.
Yes now.
Ah, ọmọ wàhálà yẹn ti pọ̀ ju o. So bẹ́ẹ̀ mi ṣe wà báyìí sì ti bá lọ tí wàá ní mo fẹ́ bó ṣe wù mí kí ṣe ṣe tí wọ́n bá ní sùúrù, tó bá jẹ́ audience, tèmi wà rárá ṣe báyìí, mo ti ṣẹ̀ nìyẹn.
Mo lè mú nǹkan kí n sọ kan lọ láti.
So ó máa sọ̀kọ́ lu mi torí pé mo bó bá ṣe wù mí mo ṣe lè yí o. Ah, you will not tell me what to do. Èmi ò lè ṣe o. Ah, tẹ́lẹ̀ lèmi ò ṣe lè ṣe gbogbo tíátà táwọn guys yẹn ṣe, mi ò lè mi lẹ́mìí ẹ̀.
Wo bí ọ̀pọ̀ èèyàn máa ń rò bí eré náà ń ṣe ni, iṣẹ́ náà ń ṣe o, akọ́ṣẹ́ gidi náà ń ṣe.
Torí mi ara mi ò balẹ̀, ara mi ò balẹ̀. Bí wọ́n a ní pé kí wọ́n máa face, kí wọ́n dúró bọ̀ ọ̀rọ̀ gidi báyìí, irọ́ o, mo fẹ́ lọ báyìí, lọ báyìí, máa tán, máa lọ sẹ́niwìẹ̀.
Ta ni mọ tẹ́lẹ̀ bá rẹ̀ ò balẹ̀? Wo bí jẹ́ ká fọ̀hún ní tíátà lẹ̀ pẹ̀lú iṣẹ́ eré tiwọn tó ń ṣe, jẹ́ ká sọ̀rọ̀ mi. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló tún fẹ́ béèrè? Torí mo ráyè fún ẹ lónìí.
Ẹ ẹ ẹ ebi mo lé e ní kí ni mo tún fẹ́ béèrè? Má máa béèrè irú ẹ̀ lọ́wọ́ mi. Èmi mo ní question, jẹ́ kí n máa béèrè question mi lọ. So mo kọ́ tó máa ń yà mí lẹ́nu lọ́rọ̀ ẹ̀, àwọn every time tí mo bá ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, tí mo bá ń béèrè questions lọ́wọ́ ẹ̀ in every aspect, o kì í máa notice pé mo máa ń like máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ dáadáa. Ó máa ń yà mí lẹ́nu, mo máa ń bí intelligence ẹ̀, ó máa ń render brain mi useless, 'cause each time tí n bá sọ pé okay, ha, wow, lórí kíní mi understand mi ṣe ká, ó máa fún mi ní accurate answer tó jẹ́ pé tí bá make research mi báyìí, ó máa correct 100%. Báwo ló ṣe ń ṣe irú ọpọlọ? Kí ló dé? Kí ló ṣe mí?
Wo bí, má lọ jìnnà, má yọ̀rọ̀ ẹ lẹ́nu. Ọlọ́run ni, kò yé mi náà. Even àwọn èèyàn kan máa ń béèrè pé báwo mo ṣe ń ṣe, kí ló ṣẹlẹ̀ gangan. Mo ní kò yé mi o, Ọlọ́run ni, Ọlọ́run.
So èmi nǹkan kan mo máa ń béèrè lọ́wọ́ ẹ pé báwo ló ṣe ń ṣe, ìwọ ọmọkùnrin ó ń lòdì jù. Mo dẹ̀ máa get àṣírí ẹ̀, máa tú sí mi lọ́wọ́ lọ́jọ́ kan. Kò yẹ Ọlọ́run ni. Èmi ò lọ́pọlọ, Ọlọ́run yẹn ò sí lẹ́yìn tèmi àbí? Má worry.
Má yọrọ ẹ lẹ́nu.
Má yọra mi lẹ́nu. O gbóòórùn.
Like.
O gbọ́n pé bóyá o feel bóyá èmi nìkan mò ń gbọ́, o ò perceive pé nǹkan kan.
Èmi ò ní mú mi kì í máa ń gbọ́ tí nǹkan bá ń rùn.
O ò ní mú. O kò lọ́pọlọ ni.
Can you please come step? Can you please step forward, please? Ẹ jẹ́ kó súnmọ́ bí, ẹ jẹ́ kó súnmọ́ bí. Come forward.
No, kò sí problem.
Let him talk to you.
So, ẹ̀wọ̀n ẹ̀yin sister mi, mo rí pẹ́rù ń bá yẹn, má yẹ kẹ́rù bá yẹn ṣe gbọ́. So ẹ̀ ń wo uniform ọlọ́pàá lára wa rí, torí tí iná là ṣe wá. A fẹ́ kẹ́kọ̀ọ́ sọ fún wa one or two things tó ń ṣẹlẹ̀ lórí rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ ní school yín náà ni.
Well, Inspector Bisi, please hold on. Hello, ladies. We are not here to harm you. Nǹkan tá a kàn ní ni pé a fẹ́ kẹ́ prescribe àwọn tó jẹ́ terrorist tó wà nínú school yìí. Kẹ́kọ̀ọ́ ṣàlàyé wọn fún wa. Very simple. Then you free to go. That's all.
Sir, ṣe rí mi o, Mi ì mọ anybody torí school yìí kò sẹ́ni tó ń dá wa láàmú, everywhere wà peaceful, sir.
Èmi náà. Sorry, sir, as for me.
Ìkànnì ojú pé kí n wá receive lecture and I should go back home to my destination.
Exactly.
So I don't have anybody.
Ẹ̀hún, ah, sister, kò rí bẹ́ẹ̀ o. Ok, nǹkan tá a kọ̀ fẹ́ kẹ́ kọ̀ sọ fún wa ni pé kí ni nǹkan tẹ́ ẹ mọ̀ nípa ọ̀gbẹ́ni tí wọ́n ń pè ní Silent gangan?
Ẹ silent.
Wọ́n ní lọ́sẹ̀ bá dànù àtúgbò ni àwọn ẹni lọ́dà pé jambite lásán ni àwọn tó ti pẹ́ ní sùkúl dáadáa, wọ́n lè fún inspection. Àwọn eléyìí wọ́n máa jẹ pọ́tà lọ́wọ́.
Ó wù mí kí n bá ẹ ní gbólóhùn tó lọ sílé ìwé tó ń lọ. Àkànbí kọ́ ìpòró mọ́kọ́ ìkọ́nìyàn lọ́rọ̀ ìpòró kò fọmọ rẹ̀ bí tètè ṣòdekẹ́ fọmọ ẹ̀ bá gbogbo sọgọsọgọ ó kárẹ̀. Láti ọdún tí mo ti bí ẹ ló ti jẹ́ pé ọmọ àrídùn ló jẹ́ fún mi. Kò sígbà tí mo rí ẹnu mi máa ń dùn ni. Ó wá jẹ́ kí n máa wá wọ ọjọ́ ọ̀la ẹ̀ ègbè ó dà ọmọ tó máa gbógo ìdílé mi gàrí. Ìyẹn ló jẹ́ kí n yarí kí n takú pé ìwọ ni mo fẹ́ rán lọ léèwé lọ́rùn yẹn. Iléèwé ọ̀hún ló wà ń lọ iṣẹ́ kan ibi tí mo ń lọ kankan ni mo ṣe dé yìí o. Torí Ọlọ́run, ó mọ̀ pé mi ò ní nǹkan kan lẹ́yìn Jésù tí mo gbójúlé. Ní gbogbo ìgbà jẹ́ kí ọkàn yín máa wà ńbẹ̀ kó máa gbàdúrà sọ́lọ́run. Ìyẹn ní èèyàn bá ṣe ilé làwò ká tó sọmọ lórúkọ. Torí Ọlọ́run, ọmọ bí mo ṣe tó gbogbo tí mo kù ráyè òun náà rè ṣùgbọ́n ẹ̀ jọ torí Ọlọ́run.
Daddy, ẹ má worry, mi ò ní disappoint yín.
Mi kò jẹ́ kí n kábàámọ̀ lórí ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé ẹlẹ́dàá ẹ máa sọ nígbà tó bá bẹ̀rẹ̀ sí ní fún.
Lágbára Ọlọ́run, mi ò ní disappoint yín.
Ó mọ̀ kí mi ò ṣẹ́kù síbì kan bí mo ṣe mọ̀ náà rè. Ṣé bó ti rí mi?
Daddy, ẹ jẹ́ kí n tètè máa lọ. Gafar tó dé mi. Thank you so much, sir. Ẹ ṣé gan, Daddy. Mi ò ní disappoint yín.
Olúwaṣẹ́gun àkọ́bí òkì mo kàn bí ni ó yàtọ̀ nú ọmọ mi. Ẹ ẹ ọ ẹ̀yẹ ọjọ́ ẹlẹ́dàá àkọ́bí o, ta ló máa rán o, ta ló máa rán, ta ló máa rán o sí mi, ta ló máa rán, ayé mi ń fẹ́ ìgbé dìde, ta ló máa rán ọlọ́wọ́ ògo mi ń fẹ́ ìgbé dìde, ta ló máa ta ló.
Mi understand ẹ bá máa repeat the same sentence ló ń repeat, ọ̀tọ̀ọ̀tọ̀ ló máa gbé sí náà, ṣọmọ kékeré ni ẹni.
Mo kàn rò pé kí n gba short cut kí n fi sáré wọ́ọ̀kì ẹ̀ jáde.
No, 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 no. Ibi tó máa padà jáde sí náà. Stop deceiving yourself. Wo, jẹ́ kí n sa àṣírí kan fún ẹ. Tutorial no tutorial àti ẹ̀rí tí mò ń ṣe yìí, ó ní mo fi rán ra mi school, sanwó ilé, sanwó oúnjẹ, ṣe everything. Wo, má jẹ́ kí n tàn ẹ́, opportunity ni gbogbo nǹkan, you can grab it.
Lọ́dún bóyá wà yẹn, tí bá máa fi wọ 200 level sí, ah, wọ́n máa mọ̀ pé mo ní bàbá kan lẹ́yìn tó ń train mi, torí máa ti di ìfíkò igi ìwé sínú ọgbà yìí. Ọlọ́run. Thank you so much.
Tó bá lè ṣe, I'll be glad.
Thank you, sir.
O lè parí ẹ̀, then make sure pé o rí mi nírọ̀lẹ́. Ah, Fade, what?
I'm not fine.
Oh, okay, sorry. Jọ̀ọ́, o lè máa lọ. Màá get back sẹ́. Okay, come on, come and have your seat, please. Kí ló ṣe ẹ́?
Mi ò padà sí hostel yẹn mọ́ o, mo ò padà síbẹ̀ yẹn mọ́ o.
Ó padà sí hostel mọ́? Ah. Kí ló ṣe fún ẹ? Kí ló ṣẹlẹ̀?
Ìgbà àwọn ladies yẹn ṣe ni wọ́n threaten life mi.
It's alright. Ṣo mọ meaning threat? Ṣo mọ meaning threat?
Wọ́n threat life ẹ̀?
The last time I actually dropped my cream in the hostel and they went there and packed out of it. Yeah, still yet I didn't say anything, no. The next thing was after some few days they went back and used yamayama thing and rub my car. Wọ́n lọ fi ẹrẹ̀fọ̀, wọ́n fi para mọ́tò mi.
All right. Mo ti ń jẹ́ kí kinní yẹn máa rí bákan because wọ́n ṣe bí ẹni pé wọ́n tiẹ̀ ń ṣe anything tó le báyìí fún ẹ nínú ilé yẹn. It's alright. Jẹ́ ká ṣe báyìí. Kí ló fẹ́ ká ṣe fún ọ?
Èmi fẹ́ kí gbogbo wọn kú dànù. I just want all of them to die, to die.
To die? Ṣé o mean nǹkan tó ń sọ?
Mo fẹ́ kí gbogbo wọn kú dànù.
Ó dẹ̀ rò pé tó bá délé ẹ̀mí ẹ lè gbé. Ṣé o realize ẹni tó wà wájú ẹ?
Is it not you? Ade. Yes, Mama Ade.
All right, yeah. Ṣé o mọ̀ pé wòlíì òkè níyì nílùú tí wọ́n bá ti bí ṣá? Mo ń fi ara mi pamọ́ fún ẹ láti jọjọ. Ṣùgbọ́n pẹ̀lú nǹkan tó sọ ń sìn, màá jẹ́ kó mọ̀ mí dáadáa. Yorùbá lọ wọ́n bọ̀, wọ́n ní ẹni tí ò mọyì ẹni ló ń fi ní ṣeré. Ẹnìkan ṣo tí gbogbo èèyàn ń bẹ̀rù, ẹni tó hide síbi kan tí ẹnikẹ́ni ò mọ̀rú èèyàn tó jẹ́, òun ló dúró síwájú ẹ̀. This is silent. Ó rú ẹ lójú. Mo kàn fẹ́ fara mi pamọ́ díẹ̀ fún yín because tó a bá fi pamọ́ ló máa ń níyì. Mo ti pa àìmọye àwọn èèyàn. I can destroy. Silent tí ó kì í pariwo olódó síwájú ẹ̀. Kí ló fẹ́ ká ṣe fún wọn? Silent, come now. Hello.
Come to the.
Hello. Silent.
But ó wrong now. Ah, ṣọmọ kékeré. We are both adults. So tẹ́mi àti ẹ̀ bá ń fẹ́ra, is there any big deal in that?
There's no big deal. There's no big deal, but I don't understand. Ìwọ náà mo bá àwọn èèyàn ṣe máa ń sọ̀rọ̀. Àwọn nǹkan tó ń sọ ń ta nìyẹn. So that's the main reason mo fi ní mo ní láti confront ẹ. Mo ní láti mọ̀ what's up. So now, tó dẹ̀ ti jẹ́ kí n mọ̀ pé kò sí nǹkan tó jọ.
Ọ̀rẹ́ mi, if anything like that will happen, màá ti jẹ́ kó mọ̀ náà. Ìwọ náà, o mọ bóyá ń tọ́jú mi ní school, sórí ẹni tó ń rí yẹn, mo like ẹ gan. Mo like ẹ gan, and there is nothing special apart from reading and making sure that she's fine in school.
Okay, so mo understand now. Mo understand, but it's okay. No wahala. Nǹkan tí mo kàn fẹ́ make sure pé mo mọ̀ nìyẹn so that táwọn bá tiẹ̀ ń sọ ń ta pé bẹ́ẹ̀ ni, èmi ò ní máa fi pé kò kì í ṣe bẹ́ẹ̀. Tó bá dẹ̀ sọ pé kò kì í ṣe bẹ́ẹ̀, mo ní máa fi pé bẹ́ẹ̀ ni. So now we are on the same page. But mo fi pé màá lọ sí ọgbà lọ́la.
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n fẹ́ lọ ṣe one or two things, but nǹkan tó wà bẹ́ẹ̀ gan ni pé àwọn guys ọlọ́pàá tó ti ń da ọgbà rú yẹn. Mi ò lè lọ, kí mi ò fẹ́ wà náà, mi ò ní canvas máa fi sáré.
Sórí nǹkan tí mò ń sọ fún ẹ nípa àwọn arábì, má wà careful o. Meanwhile, èmi ń lọ sọ́dọ̀ Popsi, àbí wà kúkú tẹ̀lé mi?
Bóyá yẹn ló máa better, but tó bá máa fi dọ́là máa ti mọ what's up. Because èmi náà ní láti touch àwọn ibì kankan.
Jọ̀ọ́ dúró lọ́wọ́, nǹkan kan gbọ́dọ̀ ṣe ẹ́ o, mi ì fẹ́ problem o.
Ọ̀nà ní ṣe mí.
Dangerous love, ìfẹ́ tó léwu, tó léwu.
Mo ní tó bá ti rí yàn láì tiẹ̀ tó bá ti sáì tiẹ̀, ó lè lọ gbọ́ tàdá ló lọ ṣe bí ẹ̀sìn. Ó lè lọ wò dání tó fi sá lọ.
Tó bá yẹ pé olórí burúkú ni ẹ, gbogbo àwọn steez tèmi ti compose láti fi lè mú bọ̀bọ̀ yẹn balẹ̀, ìwọ débẹ̀ tó o bẹ̀rẹ̀ sí ní sórí burúkú, ó wá sọ pé mi ni mi ò ṣe nǹkan tí mo tó yẹ kí n ṣe.
I fit give you blow for face.
Wàhálà, if I heard you, if I heard you.
You see person like Shey no be your hand gun dey?
Ọmọ bẹ́ẹ̀ tẹ̀sẹ̀ lé bọ̀ ni. When gun dey my hand, why you no collect am shoot the guy?
You no fit light am like that.
You dey craze. If no be say you dey mad, you go collect the gun shoot the guy na.
Ah, you see wetin dey do now? Sori nǹkan tó.
Ọ̀gbẹ́ni gbẹ́nu lọ jọ, ò ní point jọ, ò ní point.
Bàjẹ́ ṣá, ó dà pé olórí burúkú jọ ní. Ìyá tó máa jórí yín ó gbé wéètì lọ́wọ́.
See, ọgbẹ́ gangan ni kàlá yẹn wà. Mo lè tí tó bá ti rí kó kó.
Àlọ́ lórí burúkú ni ẹ, ọwọ́ tèmi ni kàlá wà. Ìgbà tí ọmọ pé ó fẹ́ daṣẹ́ ṣe ni, wàá ti gbà lọ́wọ́ mi, wàá dẹ̀ ṣe kí ni, wàá gàn ni ẹ̀dá. Ee, kàbọ̀n.
Ó yẹn lè yẹn mú kàmú kẹyìn. Ó pọ̀.
Hey, ìwọ fọ etí ẹ.
Capon, Capon. Ah, Capon.
Hey, wókè.
Ah, Capon.
Ìwọ náà Dá padà.
Capon.
Dá padà. Jọmọ reason. Kí brain ẹ̀ méjì kó reset. Lónà ìpolórí burúkú ni. Èmi Jaguar. Mo rán yín iṣẹ́ kẹ́ lọ pààyàn. Ẹ wá ní effrontery. Ẹ ní mind láti padà wá bá mi láti sọ fún mi pé bàbá, èèyàn kan gbé ẹni yẹn escape. You shut up! Two for the price of one. Ṣé yóò mọ̀ pé tó ṣe pé méjì bẹ́ẹ̀ yẹn, kẹ́kọ̀ọ́ méjì lẹ pa ni, ó ti di advantage, rank yín ò bá lọ sókè. Instead, àtẹ̀tí mo rán yín láti lọ pa o, àtẹ̀tí tó wá gbé escape, ẹ̀ rí èèyàn kọ́kọ́ pa. Ta ló wá gbé iná escape? Ẹ mọ̀. Gbogbo mission tẹ̀lé fún failed. No feedback, no information, nothing. Inú yín wá ń dùn. Ṣẹ́rí bó ti díjú mi. Àtẹni tí mo rán yín lọ pa o, àtẹni tó gbé escape o, mo fẹ́ rí àwọn méjèèjì, their bodies níbí, dead or alive. I repeat, àtẹni tí mo rán yín lọ pa, àtẹni tó gbé escape, dead bodies àwọn méjèèjì mo fẹ́ rí bí. No, mo fẹ́ rí bodies àwọn méjèèjì bí, dead or alive. Tí ẹ bá rí wọn gbé wá bí, tí ẹ bá rí wọn gbé wá sí ibí yìí, ẹ ti graduate. Olórí burúkú ni ẹ ìwà ń bí. Ìwọ pàkó ṣe wọ́n lè jẹ. Like these guys there, like them.
Iye yìí ò ní dà filẹ̀. Akọ́yà acrobat tì.
Báwọn olórí burúkú yẹ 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 tó tì ru. Á jẹ́ bá sọ pé mo fóònù opportunity láti pààyàn láti jọjọ́ yìí. Kódà á lọ pààyàn sí olórí burúkú ẹ̀ padà wá. I go touch you now. Mo comot here. I go touch you now.
Ẹ fẹ́ máa provoke daddy yín, apá apá yín, ẹ ní graduate.
Hello now, níbo lẹ wà látẹ̀ǹkan? Mo wà ń bí báyìí, mo dẹ̀ ń dúró dè yín, mo rí yín. I'm tired of standing. Yeah, good afternoon.
Bí mo yẹ rí yín, a rí pé wà responsible because ìmúra yín tí yàn bá ti rí gan lásán ti máa mọ̀ pé ọmọ tọ́tọ́ nílé rẹ̀ ni. So akọni kàkọ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín ni lórí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú school yìí.
As now, kí ló dé tẹ́yìn máa béèrè nǹkan bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ mi? Ìrí tẹ́rí mi, ṣé mo jẹ́ ní tẹ́lẹ̀ béèrè nǹkan bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ mi? Àmọ́ so, ṣé ẹ mọ ẹni tí daddy mi jẹ́? Do you know my dad? Like, my dad?
Beg your pardon? Can you please pay us your attention?
Please hold it there.
Who are you?
How can you talk to me like that? Don't let me talk, oh, please. And mo sure pé I'm in the right position to be asking such questions.
Hello, so ẹ má bínú, àbá yín jà. Mo rí pé inú bí yín ni, ṣẹ́gbọ́, ẹ má bínú. So akọni kakọ béèrè one or two things lórí nǹkan tó ń ṣe.
Mo dẹ̀ ní mo mọ̀, gbogbo nǹkan tẹ́ ń béèrè lọ́wọ́ mi ẹ̀yìn, I'm not in the right position to ask me, please.
Please leave her alone, let her go. Wàá ti rí, wàá rí pé kò wá láti ìdílé rẹ̀. Irú àwọn ilé ẹ̀yìn fence ló máa ń gbà wọ school. Come on, let's go. Irú àwọn ilé máa ń gba fence wọlé ni. Kò ṣe student rárá.
Tó ga nínú campus.
Ọmọ, ká ní mo mọ̀ pé bóyá máa rí lélẹ́yìn ni tí máa jápa o. I dey tell you.
Ọmọọba, wetin dey worry you na? Kúrò ń bẹ̀rẹ̀ náà. Ah, jẹ́ ń gbádùn ló máa gbádùn, kò jẹ́ ń gbádùn máa suffer ni. Wetin dey worry you sef? Small thing go happen, òdìdí go dey hold you. Wetin dey do? Oya, between me and you, shey you wan tell me say this brother, we no dey see the advantage? Ọmọ, too much of reason na reason reason o. Ah, kúrò lórí ẹ o.
Àlàyé wa ṣoré mi o, èmi bí èmi ṣe wà yẹgbẹ́ gbé mi ò tẹ́gbẹ́ ò bá gbé ìwọ. Àlàyé bàbá mi, ibi táwọn wọ̀ la fẹ́ wọ̀.
Oúnjẹ tó ń jẹ tó ń wà là ń jẹ, ọmọ tó bá ń wà, bó jẹ́ gíga, bó jẹ́ kúkúrú, etí díẹ̀ fẹ́ tó normal normal, we dey carry babe normal normal, we dey enjoy ourselves. You dey tell me say ẹgbẹ́ no gbé ẹ, alaye.
Person like me. You reason well, but wèrè ni wọ́n náà ti like obìnrin.
Person like me now, nothing concern me. If I like, I come school. Even though if I like, I enter department, e no concern me. I no dey do assignment, e no concern me. This bastard wey dey talk o, the last test wey dem do for their department, he no do am o.
Forget that one.
And na him get the highest mark. You still dey talk, I fit woz you, idiot.
Oya na, oya na, no yeah.
Oga, shut up joor, make you reason well.
Silence, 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 silence.
Silence, okay. Níbo?
Lay down. Filẹ̀ pẹpẹ.
Mo lè ṣàlàyé.
Guys, you sure say na silent this?
Eh? Silent, silent kini? Silent kini? Silent.
You dey mad? No be you be silent.
Èmi ọmọ ah.
Tó bá parọ́ wèrè tí n bá gbá etí ẹ̀, màá sáré rush ẹ bí 32 times. I dey see you dey talk am everywhere say you be silent. Tó bá.
Shey na by saying dey talk am?
E dey.
Na him be silent.
Na him be silent na.
Ẹ̀gbọ́n mi, ẹ má bínú, ọmọ Òṣogbo ni mí, ìlà ọkọ̀ọ̀kan ní ọ̀dọ̀ wa. Mi close mọ́ gbogbo anything silence. Gírígírí ni mo máa ń ṣe nǹkan mi, mi ṣe nǹkan silent rè, mi ò ń ṣe silent.
O close mọ́ Òṣogbo.
Ẹ mọ Òṣogbo sà.
So na why you no be silent?
You dey craze? Guy, wetin we dey wait for? You know how many people this guy don kpai for this campus?
Èmi? I no be silent, me silent rí sà.
So that one mean say if you no find this guy for here now,
You no safe o.
You go enter town dey kpai everybody.
So as you come be silent, make I silence you.
Ah!
Dangerous love, ìfẹ́ tó léwu, tó léwu. Dangerous love, ìfẹ́ tó léwu, ìfẹ́ tó léwu. Dangerous love, ìfẹ́ tó léwu, tó léwu. Dangerous love, ìfẹ́ tó léwu, ìfẹ́ tó léwu. Nale kale yeah. Ajura wa lọ, jura wa lọ, jura wa lọ o. Jura wa lọ o. Ajura wa lọ, jura wa lọ, jura wa lọ o. Ẹ pè é silent. Silent ẹ pè é o silent. Silent yeah. Ìjàkadì kọ́ kọ́
Kọ́ tìjàkadì kọ́ silent. Tìjàkadì kọ́ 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 tìjàkadì kọ́ silent. Òjòjò dé, òjòjò ní gbogbo lẹ́kílẹ̀. Silent ikú ti ń parí. Ikú, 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 ikú. Bẹ́ẹ̀ ò mẹ́rin ẹ ò gbóhùn erin. Bẹ́ẹ̀ ò mọ̀sá ẹ̀ jí ọlọ́bẹ̀ ní. Ẹnìkan kì í afẹ́fẹ́ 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 mú àìtafẹ́fẹ́ méjì aṣọ. Afẹ́fẹ́ ẹ pè é silent. Ẹ pè é ó silent. Silent o gbàgbà kúgbà o. Don't trespass. Silent, silent, silent. Ìbẹ̀rù dangerous love. Ìbẹ̀rù fẹ́ ọ̀nà agbára o. Dangerous, dangerous, dangerous. Lágbóyà ju ọkùnrin yọrẹ o. Orin orin yóò ń dẹ́rù bá ẹ̀ silent. Don't wait for silence. Silent is killing, silent o. Silent. Tìjàkadì kọ́ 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 tìjàkadì kọ́.